Us. We are dying. Please help us, help us. We need securities, please. Please, we need security. Oh my God. Otobi is under an attack. Please, we need your help. We need security in Otobi. We cannot sleep. They've killed so many people already. Please. Please, oh, we need security. Please share this video so that it can go viral for people to know what is going on. Please. The insecurity is something else. Our parents cannot sleep. Please, we need your help in Otobi Akpa, in Otukpo local government. Please, Otobi Akpa is under an attack by Fulani herdsmen and they are killing our people. Please, please post this. Please share this post so that it can go viral. Let people know what is going on. Please, we need security. We need security in Otobi Akpa. Please help us, God. God, please help us. We need your prayers in any way that you can support. Or go, please, people should help us. Please, we cannot sleep. Please, people should help us. We are dying.
Please, guys, please, please. They need help. They need help. As they are rushing to Otobi Akpa, please, Otukpo, be at alert. Every villages in Idoma land, be at alert. Be at alert. No sleeping. No sleeping right now. These guys, they came. They are much. As I speak to you right now, Otobi Akpa is under attack. These herdsmen, they have taken over Otobi Akpa. Please and please and please, we are calling on all security agencies right now. Swing into action. No sleeping. Please, everybody should be at alert right now. Even Otukpo, guys, be at alert. Otobi Akpa is under attack. I just got this information. Everybody are running. Everybody are running helter skelter. Mother and children, they are burning houses. They are killing people. They are killing people. I just spoke to this girl now. Yeah, her voice.
These people are even more than 100. There are plenty. So many of them divided themselves into the whole village, burning houses, burning houses, killing people. I saw that they killed my neighbor.
So sorry. So
They killed my uncle.
She's panicking. She's panicking, guys. Otobi Akpa is under attack. Please, please, please. We need all the security agencies on alert right now. Please, guys.
Ha! Utomi is under attack tonight. Wọ́n wọlé lóru mọ́jú ni. At night ni wọ́n wọlé, wọ́n pa anybody. For how long do we continue saying this? For how long? I am beginning to scared for my people, Yoruba land. Ẹ̀rù ti ń bà mí fún àwa Yorùbá because ìtàn òfò ọ̀rọ̀ mi náà ló kọ́kọ́ dé, Odùduwà ló kọ́kọ́ wọlé, ìtàn òṣì yẹn, ẹ̀rù bẹ́ẹ̀ wọ́n ṣe wọ́n kàn gbé yẹn wá fún wa ni. Ó ti get started báyìí. Ṣógun ò ti wọ Nàìjíríà báyìí? Ṣé ní ò ti dogun báyìí? Ẹ bá mi wo fídíò yìí, ẹ bá mi wò ó fídíò yìí, kẹ o bí wọ́n ṣe wọlé lọ pa àwọn èèyàn ní òru mọ́jú. Ṣé tá bá ń jagun gan-an, even I am not praying for war, ṣé èèyàn lè kú tó báyìí ní? Kí ló dé báyìí lójoojúmọ́? Wọ́n ṣépè fẹ́yìn jọ. I don't think Tinubu can do anything. I am not sure these politicians are not confused. And mind you, nobody is coming there to do anything. You see them, they are wicked souls. Wọ́n ní ìkà, wọ́n burú. Despite bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní ojoojúmọ́, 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 these people are still campaigning. And àwọn wèrè kan dẹ̀ ń jó tẹ̀lé wọn lẹ́yìn. Utomi is under attack. Utomi àbí ṣé Utomi ni àbí ìkúkú gbédè wọn à ń ṣe kọ̀ọ̀kan náà bẹ́ẹ̀ ṣe ẹ tó kó wa pọ̀ kò ní dáa fún un. Lord Lugard bọ́ kúre ọ̀ní sùn re bọ́dẹ̀ sùn re ọ̀ní bọ́ lọ́hùn lé tó bá kó wa pọ̀. And mo máa ṣó fídíò kan fún yín. Bẹ́ẹ̀ ká kọ́kọ́ wo ti Ìtòmí náà, kẹwàá bí wọ́n ṣe sun ọ̀gá ọlọ́pàá, rìtáyà ọ̀gá ọlọ́pàá, wọ́n sun mọ́lé, wọ́n wọ village, wọ́n pa ṣégè sáwọn èèyàn lára, wọ́n mọ̀ ọ́n náà, wọ́n sun mọ́lé, wọ́n sun, wọ́n rò àṣàmáyé ó ní wọ́n roast ẹ̀. He was roasted. Ẹ jẹ́ before I show you other videos, ẹ wo ẹ̀gbẹ́ mi, àwọn bandits Ẹ gbọ́rọ̀ lẹ́nu.
On tura naki Tinubu.
Gashi naka. Mu ne a nan.
Wallahi mun sha ga nono ga kudi.
Ga nono ga kudi.
Ó ti padà wọ kọ́ńkọ́ ṣù níbi tá a bá dé. Ṣógun òde báyìí? Eléyìí ò ti dogun báyìí. Eléyìí máa ti do kóníkálukú dìde ńlẹ̀ o.
Ẹ dìde ńlẹ̀ o, mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Fúlàní obìnrin.
So in as much as I was complaining that Fulanis actually spoil people as farms, let me tell you, yes, yesterday night someone as well called me to inform me that, Howard, do you know what is actually happening? Some Fulanis actually pays off some of their farms. They pay it off. So this is the case that some farmers would come meet that their farm has been partially being spoilt by the cattle. So what they do is that they go into negotiation with the cattle herders. So they end up paying them for what they have destroyed, and then the entire farm yet to be destroyed because they are as well businessmen in disguise. Since they are farmers, they are looking in for money as their only byproduct. So he will actually negotiate with the cattle herders. Okay, now your cattle have spoiled my farm, so this is it. You pay me for the entire farm because you have spoiled it. Then you see these people, the Fulani herders will go in, you take their cutlasses and spoil the entire farm since they have paid.
Fúlàní obìnrin ló tún sọ̀rọ̀ yẹn o. Àti rí ògo, àti rí ògo.
Since they have paid. And then the farmers would as well be there and then taking the videos to let it be portraying as if the Fulanis have actually spoiled their farms or have actually raided their farms so to make them look bad.
Ẹni tó dá wa pọ̀ kò ní dáa fónítọ̀hún Ọlọ́run.
Meanwhile, they have collected money back door. You get it? So it's not as if that the Fulanis are the bad ones, but they have paid for the entire farm and they are spoiling it. Now, let's have a second thought. Since you are a cattle grazer, you have bought the entire farm, you spoil the crop that Allah has given us to feed on because you have paid and then you are not thinking about the human beings as well. So the Fulani is still not right here. You get me? You think you have paid for entire maize farm, then you get the gases there. Why don't you wait for it to actually get to whatever you want, and then you give it out if you don't want to people to consume, because people are living in hunger always.
Hey.
It is a part of zakat as well. And then why don't you even wait for you to even feed on yourself? It doesn't actually make sense in any way, right or left, up or down, whatsoever in rounds. It doesn't make sense. So if some Fulanis are telling me that they actually bought the farm, so they decided to raid the farms by cutting all the crops so that their cattle would actually feed on.
Ẹ̀yin èèyàn mi, kí n tó play fídíò nǹkan tí Sultan of Sokoto náà sọ lẹ́nu, ẹgbọ́n tó ọmọbìnrin Fúlàní yìí sọ, ṣé lóòótọ́ ni wípé kí àwọn fídíò tá à ń wò yẹn wípé wọ́n ń kó ẹran jẹ oko? Mo fẹ́ bi ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé lóòótọ́ ni wọ́n ń sanwó fún àwọn àgbẹ̀? Máa play nǹkan tí Sultan of Sokoto náà sọ, tó ń sọ ní ẹnu ẹ̀ wípé terrorist, wípé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ online gangan ni terrorist yẹ kí wọ́n, àwọn gangan ni terrorist yẹ kí wọ́n lọ mú. Àwọn people yìí ti yá wèrè gan-an. Ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa kọ sí comment section, ṣé lóòótọ́ ni wípé àwọn Fúlàní tó máa kó ẹran jẹ oko, bóyá wọ́n ti jẹ oko àwọn àgbẹ̀ partially, àwọn máa wá pe àwọn àgbẹ̀, wọ́n máa negotiate pẹ̀lú wọn, wọ́n máa fún àwọn àgbẹ̀ lówó, wọ́n ṣe wá da màálù wá? Àwọn people yìí pa ṣégè nínú rọ́, pathological liar. Tó bá ju àwọn people yìí lọ, ó yẹ kí wọ́n sue onítọ̀hún sí kóòtù ni. Ẹ̀yin Fúlàní, tẹ́ bá rí èèyàn tó parọ́ jù yín lọ, ó yẹ kẹ́ sue onítọ̀hún sí kóòtù ni. Ẹgbọ́n tọmọbìnrin yìí sọ, ṣé bó ṣe mú ẹjọ́ rò? Máa play Sultan of Sokoto náà fún yín, nǹkan tóun náà sọ lẹ́nu àti àwọn tó kù. Ṣùgbọ́n mò ń béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé lóòótọ́ ni? Ẹ bá mi share fídíò yìí. Tẹ́ bá ti wà tẹ thumb up lórí show yìí, ẹ bá mi tẹ thumb up lórí ẹ̀, kí wàá bó ṣe sun odidi odidi èèyàn mọ́lé tí wọ́n tún ná tí kò ṣẹ́kù. Ẹ̀gbọ́n Sultan of Sokoto náà sọ, ẹ fẹ́ tí ó oníkálukú wa ká báyìí, ká fẹ̀yìntì báyìí ká máa gbọ́.
Yeah, look at another building here. This building, they burnt a retired police officer inside this building. His name was called Akubo. They burnt him here down. They roasted him completely.
Àgbákò orí edé.
A retired officer, policeman. In this building, they burnt him down inside the house, and this man was burnt completely.
Wọ́n gbọ́ lẹ́tìkẹ́ o, tilẹ̀tìkẹ́ báyìí fóníkálukú.
So we are about to bury him in his own father's compound.
Tẹ̀lé wá para mi.
So just imagine it. Please, we need you.
Àṣọ yìí tó. Wí wí wí, wọn náà ò gbọ́.
And what happened
Afọ̀fọ̀fọ̀ wọn náà ò gbà.
What happened to your community? This is Ameko Nkaliha, initial local government area of Ebonyi State.
Abẹ́wù sílẹ̀ àtúnfẹ̀ẹ́nu wí. Àpótí alákàrà kábíáwú.
I can see some people are carrying foam, some people are carrying their wares, their everything that remains in their houses,
Ohun tẹ́ ẹ ṣe ló ń fún wọn mọ́ra. Ìwà tẹ́ ẹ hù ló ń bà yín lẹ́rù.
migrating to maybe a safer place where they can at least have a sleep.
Amúniṣìwí amúniṣìsọ.
Can you tell us what happened in your community?
Amúnitòkèlè bọ́mú ní bàbá wọn.
Ebe m bụ Simon Ide. Ihe mere be anyị bụla first of this month, ndị army na ndị isi ndị local government, the officers of Ebonyi State bịara ebe anyị
Ìwà tán hù ló ń bà wọ́n lẹ́rù.
They came here.
Amúniṣìwí amúniṣìsọ.
kpọrọ ọtụtụ ndị security si na ha bịara omere anyị,
They came with the security
Amúnitòkèlè bọ́mú ní bàbá wọn.
si na ha bịara omere anyị udo.
that they came here to make peace.
Anyị na ha kpakpo ndị bụ elders of the community gbakpo, including women fellowship.
Ìwà tán hù ló ń bà wọ́n lẹ́rù. Amúniṣìwí amúniṣìsọ.
Then after discussion with them, including Women Fellowship,
Amúnitòkèlè bọ́mú ní bàbá wọn.
Anyị anyị ihe bịara bụ ụmụ udo lee nsogbu anyị na ndị Fulani ebe o nwekwa ka anyị na-esi anyị nọtala udo agbajuola abịaghị onwe nsogbu.
Amúnitòkèlè bọ́mú ní bàbá wọn.
They told us that they have made peace with us and the Fulani herdsmen, that we should not leave our houses, we should stay, that there is peace.
Ìwà tán hù ló ń bà wọ́n lẹ́rù. Amúniṣìwí amúniṣìsọ.
Na ebe ọ bụla ha nọ bụrụ ndị na-elekọta anyị na onweghị akọ ọkọla akọ anyị na ha nọnyere anyị na onweghị nsogbu o nwekwa ka anyị na-esi.
Amúnitòkèlè bọ́mú ní bàbá wọn.
They told us that we should not leave our houses, we should not leave our community, that nothing will happen and nothing will happen to us.
They hear them. Ẹ̀ ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ. I go kill myself o. Pariwo, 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 pariwo,
Mgbe ọ na-akụ quarter to nine o'clock second of February.
pariwo títí títí ẹni ká lọ mórí wá ká fọrùn lẹ̀.
At about 9 o'clock on Sunday, being 2nd of February,
Ẹ fẹ́ lè yọ wá ní kó wọ ọmú sọgbá. Ẹ fẹ́ lè yọ orí wa kúrò lọ́rùn wa.
Ihe anyị gara afụ bụ na ndị army Fulani ihe karịrị 5,000 agba asọrọ ndị anyị machikwara anyị agbalịghị na anyị enweghị problem enweghị eme anyị.
Just less than few hours, about less than 10 hours after the soldiers and some government officials, police came here to tell us that we should not leave our houses.
Òṣì tó ń ṣe lẹ̀ ń wò yín bí ẹran tó ṣẹ́ ní wò dànù.
Less than 10 hours, a group of people numbering hundreds surround our community and started attacking us.
Wà wò.
Anyị amaghịla uchichiri ndị ọbụla bịara ji aja gbabete ebe anyị isi.
We don't know. We didn't know that those attackers came in the night and surround the community.
Ngwa ngwa anyị na-ebili anyị na-apụta just exactly 9 o'clock ọbụla egbe na kalile oge nye mara ka o ji apụ.
Amúniṣìwí amúniṣìsọ. Amúnitòkèlè bọ́mú ní bàbá wọn.
Immediately, we woke up and we were preparing to go to church. What we were hearing is just guns. They are burning houses. We don't know where to run to.
Mere chọọchị nwoke ka ha na-abakwu gbuo mmadụ na
They went even to the church and killed two persons.
ụlọ niile ụlọ anyị niile bụ ihe ha gbakọrọ ọkụ mana nwekwara ndị si anyị nọrọ chere ụlọ anyị enweghị nsogbu.
They burnt over 25 houses, despite the fact that the soldiers, military, Nigerian army, told our people that we should not live anywhere, that they are going to protect us.
Mgbe ha rụkpọrọ ihe niile ha rụrụ, ndị army ike Ebonyi Steeti na ndị shop officers bịachie doro anyị bịa.
Ọmọdé jẹ́ kí
After they have killed over 18 persons, burnt houses, the soldiers, the Nigerian army operatives, they came back.
Ihe na-akara anyị bụ sorry.
They were telling us sorry.
Karịa na asịgụla ha gara ejekwa eje eche ma ọ bịa jikọ ha bịala abalị onye ọbụla paakị lara onwe ya.
Immediately after that, they left and went home. They did not even stay to even protect the remaining people that were staying around.
Kama ebe ozi niile ka anyị rikọfara mgbe ọbụla nọ na mortuary ma anyị kara chọkwa not less than five five n'ime ọbịa.
They just carry 10 people, over 10 people that were recovered corpses. Despite the fact we are still looking for more people, about five of them or more, the soldiers and the police, they left and carried those corpses and left.
Ọ bụrụ na anyị soro tu bụ Naijiria maọbụ na ọ bụrụ na anyị soro tu Ebonyi Steeti, anyị aga abụghị ndị aga planịrị anyị ga anyị ji anwụ one day.
If we are part of this country and part of Ebonyi State, our security agencies should not be planning how to kill all of us.
That is Nigeria, Nigeria wey we dey o. Na Nigeria we dey so.
Okay, this is another house here. There's burnt many houses. This is house that belongs to our brother Najebe. They have finished many houses here. Just look at this one. You go around to see down. They have burnt the building down. Look at another one here. Look at another mighty building. Look at this one. Look at it. Mighty building. They burn it down. And including the family. They have buried them. Many of them has died. Just imagine the building here. Imagine it. The building just finish it up. They burn it down.
I laugh in China.
They burn it down. They burn it down. All the whole properties in this building has burned down. All the whole properties has burned down in this building. You can
What happened has happened, and it's there written. You can't come and be through social media. But that's one terrorist organization, social media. Social media is a terrorist organization. What they do, what they put somebody in his comfort room and formulate stories, and you will swear that it's true. So, social media is a terrorist organization that we must deal with. Security agencies must deal with this terrorist organization called social media. So we're not happy with what's been happening either on the plateau or other places. So with the agreement of Shehu, the benevolence of the governor, whom I always found always to be so fascinating in how he carries about his responsibilities as the governor of this great state, despite the challenges. You see, Almighty Allah does not make mistakes when he gives leadership to his servants. Because he gives leadership to whom he wants, at the time he wants, for as long as he wants, and he takes it away from anybody whenever he wants. So there must be a reason why the Almighty Allah brought this gentleman at this time in the history of this state and in the history of our country. So I used to ask him in a joking manner, where do you get your strength? And before he could answer, I would tell him it's from Almighty Allah subhanahu wa ta'ala. But whoever Allah gives power, He helps him to walk in the best way possible for the Ummah to give leadership to. So as long as you take all your worries, all your cries, all your problems to Almighty Allah, you will never ever go wrong. You will succeed. And that's why I believe Borno is succeeding despite challenges, despite comments which recently brought up some tensions, which you have had comments. And Alhamdulillah, since we have brought this meeting here, I think it's best for us to discuss all these issues at the closed door. The insecurity in the country, north in particular, because Borno is here, we are here in Borno rather, and since we are here, we discuss the happenings in Borno, because we have heard comments of Boko Haram returning, and I say, A'udhu Billah, Boko Haram will never return here, inshallah, because Almighty Allah will give us the strength and the wherewithal to deal with any insecurity situation we find ourselves. I'd like to thank the governor for taking up this challenge of hosting us for the first time in the last 16 years since Shehu became the Shehu. And our coming here is not just, it's by coincidence, yes, but to prove a point that we are all brothers to one another. And as brothers, whatever happened to you, a brother also happens to you. And whatever we can do, we must do to help your brother. At least we fixed this meeting to hold in Maiduguri for so many reasons. But one best reason is for us to strengthen our unity, our brotherhood as brothers in this great country, in this great state, in this greater, greater, greater states of the North. And I believe we are doing just that. So our coming together is to debunk any insinuation of the insecurity returning to Borno. Yes, there is insecurity in Borno, in some part of Borno, it's okay. There's insecurity everywhere in the world.
Not only in Nigeria, but some of us that go around the world, we know more people are killed in some developed countries every day than the total amount of people killed in Nigeria in a month or in 2 months. So insecurity is everywhere. And the fact that there is insecurity, there are clashes here, there is killings here and there, should wake us up for us to take action on what do we do to stem the tide of this endless and merciless and madness that's going about killing innocent people. And I think it's important for us to work harder and talk to ourselves. And in the closing session, we will do that. They will come up with what we believe we should advise our political leaders. They are the helm of affairs, and we believe in changes, and Almighty Allah has brought changes, brought the political leaders to govern the spaces that we have been there before, and we have no qualms about it. We are not worried about it, but we must work with them, and we are working with them. And so many of them, like the governor of Borno, has been one who has been working closely with traditional institutions, and I think he's been successful at some extent. So our coming together as traditional leaders in the North, senior traditional leaders, and I believe we have over 86 first-class traditional leaders in the North. We're speaking with one voice to say enough is enough of these senseless killings of innocent people across the North, across the country. We have never and we will never support it. We have never felt happy about it. We have always been sad whenever we hear such things. And we have released so many statements of condemnation. How many more times do we need to condemn all these things before our political leaders use our security agencies to bring to an end, or at least to reduce to the barest minimum, the insecurity in our country? We will not get tired of calling our leaders.
Ẹ káàbọ̀ ẹ̀yin tèmi. Ṣé bẹ́ẹ̀ ti rí nísìn? Ṣé ti pé ìjọba Nàìjíríà gangan fún ara ẹ̀ ti wà confused? Àwọn gan ò mọ ohun tó kù mọ́ báyìí nísìn. Àwọn gan ò mọ tí wọ́n lè ṣe mọ́. And do you think these people will do anything? No, mo ń béèrè lọ́wọ́ yín. Ẹ rò bóyá ìjọba Nàìjíríà ṣe máa ṣe anything? If you believe they will still do anything, ẹ bá mi kọ sí comment section, because níbi tá a bá dé yìí, ó ti gan tí ọ. Ẹ bá gbọ́, ó ti lẹ́tìkẹ́. Níbi tá a bá dé, ó ti wá padà lẹ́tìkẹ́ báyìí. Èmi ò sọ pé àwọn people yìí gan, bóyá ìjọba yẹn yé wọn mọ́, bóyá bí wọ́n ṣe ń stylishly, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wọn, tá bá jagun gan, èèyàn ò lè kú tó báyìí. Wọn ò wọlé pé ó yá o, ẹ wọnú wa ká wọnú yín o. Wọ́n pa àwọn èèyàn stylishly ní 50, 100, 50, 100, 200, tó máa ti reduce population, tó máa declare báyìí pé yá, every ó yá, ẹ pa gba àwọn tó kù. Mélòó ni Nàìjíríà fẹ́ kù? Àná àwọn olè olójú kòkòrò, àwọn olóṣèlú yìí, wọn rí tí anybody ro ògún gbọ́. Tó bá bọ̀ rí tiẹ̀ rò, òun parọ́ fún rẹ̀ ni. Wọ́n rí tiẹ̀ rò. Àwọn tó yẹ pé wọ́n ṣe wà yẹn, 2027 on their mind ni. Ẹni tó dẹ̀ tún lọ, Tinubu ò rí ṣe, ẹni tó ń bọ̀ ńbẹ̀ tó máa rí ṣe ni. Magic wo ló fẹ́ ṣe tó fẹ́ fi rí ṣe? Wọ́n fi tálíkà náà fi ń ka scores. APC ṣe, kò rí ṣe. Tí PDP náà bá débẹ̀, àwọn APC náà wọ́n ní jẹ́ kí PDP rí ṣe. Tí wọ́n bá tún kò ńbẹ̀, SDP, LP, wọn ò ní gbà. Tálíkà dẹ̀ ló fi ń ka scores. Ẹ ní gbádùn Ọlọ́run, ẹ kàn mọ̀ nípa ẹ ní gbádùn. Daddy mi, ṣé kìí pé daddy mi ti sá lọ? Ṣé kìí pé daddy mi ti sá lọ? Mo ń bi yín ni. Daddy mi lọ sí France látijọ́ yìí, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn nípakúpa ní Nàìjíríà. Ẹ bá mi download Tap Tap Send, ẹ lo promo code mi, Abiola TTS. Ẹ bá mi fi comment yín sí comment section. Ẹ bá mi fi comment yín sí comment section. Yorùbá, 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 ká jí lójú oorun wa, ká yé sun òfò. Ṣé àwọn olóṣèlú yìí, àti governor o, àti senator o, àti rep o, àti wọn ò ní dìde o. Tó bá ti dàsìkò rally, kó ní ká kú rọra bọ́ọ̀tà ni, àjà àfa wàhálà kó tó di pé wọ́n á ká wa mọ́lé lọ́jọ́ káwọn ará ìtòmí. Ṣé ìtòmí ni àbí mo mọ̀ pé èrò mi wà ọ̀tọ̀ ni òrò mi, ọ̀tọ̀ ni ìtòmí, I don't know. Wọ́n yẹ káwọn yẹn mọ́lé kó tó máa di pé wọ́n á káwa náà mọ́lé. Ká dìde, ká pariwo síta o. Ẹ jọ̀ọ́, ẹni tẹ́ bá ti download Tap Tap Send, ẹ Lọ bá mi download Tap Tap Send o. Ẹ ní ṣàgbákò àwọ̀ burú o. Ẹ lo promo code mi, Abiola TTS. Anywhere tẹ bá wa, aṣẹ́wó ni wá o, aṣẹ́wó ń kí yín o. Bá ti fẹ́ ṣẹ́wó báyìí, lákọ̀ọ́kọ́ ẹ má gbàgbé láti lo promo code yẹn. Ẹ̀yin tẹ́lẹ̀ tí follow mi, ẹ tẹ subscribe button yín báyìí lọ́wọ́ kan pé notification bell yín, ẹ ṣá sí all ní kẹ́ ṣá sí o. Tó ojoojúmọ́ kọ́ lèmi ń share fídíò. Ah, mi lè ṣe wàhálà kì í ṣe fídíò kí n tó máa share ẹ̀. Ah, and if you are coming across this page for the first time, ah, I am the one and only Akalolu of Yorùbá land yo. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọ ọmọlọyọ lóye tí ó pé méjì, abẹní ọmọ òṣèré pààrọ̀ ẹni tó máa pààrọ̀ tiwa adéwájú federal government tó bá sign ẹ̀. Ajé ògùn gbọmọ adéwájú Elédùmarè á kú bí 99 times 99 times yes. Tó bá padà wá sáyé kó wá di mẹ̀túsẹ̀là. Èmi ò rí jù báyìí lọ. Ẹ lè fi comment ẹ lè bá wa fi sí comment section. Ẹ share fídíò, bá wa tẹ thumb up lórí ẹ. Kí lẹ rí sí? Kí lẹ rí sí? Àwọn ará Ròmí sáré máa lọ gbà wọn. Ṣé Ròmí àbí Tòmí? Mo ṣe ń pè ní Ròmí báyìí. Òkè Ròmí ló wà ní ẹ̀hún bóná ti jà ń jọ ò tó ti sun àwọn 16. Ṣáwa Yorùbá ṣáà ń dúró ìjọ tí ìwé máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni. Tí máa ní kí n máa sọ bóyá ń ṣe bí ṣe ń record fídíò yìí, lọ́mọ yìí kí n má gbé mi nínú wọn ṣépè tó lè ní kí n má gbé wọn ṣépè mi tí ì nǹkan náà lọ́wọ́n àmọ́ yín.